Ètò ìfìfẹ́hàn ọlọ́jọ́ 5 tí iléeṣẹ́ elétò ìkànsíra-ẹni tí a mọ̀ sí Airtel gbé kalẹ̀ ló jẹ́ èyí tí wọ́n ṣe ní ọlọ́dọọdún láti fi ẹ̀rín pa ẹ̀kẹ́ àwọn oníbàárà àti àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ. Ṣùgbọ́n nítorí àjàkálẹ̀ àrùn COVID-19 ni wọ́n ṣe pa ètò náà tì, léyìí tí ó wá bẹ̀rẹ̀ ní pẹrẹu báyìí. Ètò ti ọdún yìí ni ó bẹ̀rẹ̀ ní ọjà Láfẹnwá lábẹ́òkúta, léyìí táwọn èrò rẹpẹtẹ ti tú yẹ́yẹ́ sí, níbi tí wọ́n ti pèsè oúnjẹ tí wọ́n fi ta àwọn èèyàn lọ́rẹ, èyí tí ìrètí wà wípé ẹgbẹ̀rún irú rẹ̀ yóò wáyé láàárín ọjọ́ 5.
Wọ́n fún wa lóúnjẹ, wọ́n fún wa ní rice, wọ́n dẹ̀ fún wa minerals. Mo dúpẹ́ lọ́wọ́ wọn, iléeṣẹ́ wa máa gòkè sí o.
Alábòójútó ti ẹkùn àjọ iléeṣẹ́ Airtel, Tolúlọpẹ́ Adéníyì, ṣe àlàyé wípé iléeṣẹ́ Airtel gẹ́gẹ́ bí iléeṣẹ́ kan pàtó jẹ́ èyí tí ó mọrírì àwọn oníbàárà rẹ̀, ó sì jẹ́ ètò tí wọ́n gbé kalẹ̀ láti ṣe ìmọrírì wọn gẹ́gẹ́ bí ojúṣe fún fífi ìfẹ́ hàn àwọn aráàlú. Alága agbègbè ìjọba ìbílẹ̀ Àríwá Abẹ́òkúta, Adébáyọ̀ Ayọ̀rìndé, àti àwọn aṣáájú ọjà Láfẹnwá dúpẹ́ gidigidi, wọ́n sì ṣe ìmọrírì iléeṣẹ́ Airtel fún nínàwọ́ ìfẹ́ sí àwọn ènìyàn ní agbègbè ìjọba ìbílẹ̀ náà. Wọ́n wá rọ àwọn iléeṣẹ́ yòókù wípé kí wọ́n wo àwòkọ́ṣe iléeṣẹ́ Airtel.
Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba pé 2022 ẹ tún wá ní agbára Ọlọ́run, sọ àtún lè jọ máa ṣe dáadáa síwájú àti síwájú.
Nínú ètò ọ̀hún ni wọ́n ti ṣe ìdíje ijó jíjó àti ohun mímu. Lẹ́kan Àgbọ̀dẹ ló ti ń jábọ̀ ìròyìn.